Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, èyí lohun tí olùdíje fúnpọ̀ gómìnà ẹgbẹ́ APC lẹ́kìtì ṣe lẹ́yìn tí wọ́n yẹgi mọ́ ọn lẹ́yìn. Ohun tí yóò jẹ́ àbájáde rògbòdìyàn tó ń ṣe bí eré bí eré bẹ̀rẹ̀ láàrin àwọn olóṣèlú ìpínlẹ̀ Èkìtì lórí ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà lọ́dún 2026 kò tí ì yé ẹnikẹ́ni, pẹ̀lú bí ọ̀kan nínú àwọn tó fẹ́ẹ́ díje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Onímọ̀-ẹ̀rọ Káyọ̀dé Òjó, ṣe kó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lẹ́yìn láti kéde ìpinnu rẹ̀ ní gbangba pé òun fẹ́ẹ́ díje dupò gómìnà ìpínlẹ̀ náà lẹ́yìn tí àwọn aṣojú ẹgbẹ́ ti ní kò gbọ́dọ̀ díje. Láti bí oṣù díẹ̀ sẹ́yìn lọ́rọ̀ ọkùnrin náà àti ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́, Bíọ́dún Oyèbánjí, kò ti yéra wọn. Nígbà tí ìgbìmọ̀ olùṣàyẹ̀wò ẹgbẹ́ tí APC gbé kalẹ̀ yóò kúkú wá ṣe pabambarì, ṣe ni wọ́n kéde nínú lẹ́tà kan tí wọ́n kọ pé àwọn ti yọ orúkọ Òjó bí ẹní yọ jìgá kúrò lára àwọn tí yóò kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ wọn tí wọ́n ń gbèrò láti ṣe ní ọjọ́ 27 oṣù kẹwàá yìí. Igbákejì alukoro ẹgbẹ́ APC Dúró Mísẹ́kò tó fìdí èyí múlẹ̀ nígbà tó ń jábọ̀ ohun tí ìgbìmọ̀ aṣàyẹ̀wò fún àwọn olùdíje wọ́n gbé kalẹ̀ fẹnukò lé lórí fún àwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún 2025 yìí. Mísẹ́kọ̀ ní gómìnà Abíọ́dún Oyèbánjí àti olùdíje míì, abilékọ Àtinúkẹ́ Ọmọláyọ̀ Olúrẹ̀mí nìkan ni àwọn fún láǹfààní láti kópa nínú ètò ìdìbò abẹ́lé àwọn tó ń bọ̀ lọ́nà. Bẹ́ẹ̀ ni olùkéde yìí kọ̀ jálẹ̀ tí kò sọ ohunkóhun lórí ìdí tí ìgbìmọ̀ wọn ṣe gbégi dínà Òjó láti bá wọn kópa nínú ètò ìdìbò abẹ́lé. Ohun tó jọ àwọn ènìyàn ìpínlẹ̀ Èkìtì lójú ni bí Káyọ̀dé Òjó ṣe kó àwọn alátìlẹyìn rẹ̀ lẹ́yìn tí wọ́n jọ mórí lé olú ilé ẹgbẹ́ All Progressives Congress tó wà lágbègbè Ajílọ́sùn nílùú Adó-Èkìtì, níbi tó ti kéde níta gbangba pé òun ti ṣetán láti díje dupò nínú ètò ìdìbò gómìnà tí àjọ elétò ìdìbò ti kéde pé wọn yóò ṣètò rẹ̀ ní ogúnjọ́ oṣù keje ọdún 2026. Bó tilẹ̀ jẹ́ pé kò sí ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ tó jáde sí i lásìkò àbẹ̀wò rẹ̀, síbẹ̀ fọ́fọ́ ni olú ilé ẹgbẹ́ náà kún tí ẹsẹ̀ kò gbèrò rárá pẹ̀lú ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n darapọ̀ mọ́ ọn láti fi àtìlẹ́yìn wọn hàn sí i. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ọ̀hún, Òjó ní ọjà Òyìngbò tí kò mọ̀ pé ẹnìkan kò wá lọ́rọ̀ àwọn àgbà ẹgbẹ́ tí wọn kò yọjú sí òun jẹ́. Ó ní ṣe lára tu òun pẹ̀sẹ̀ nígbà tí òun rí ogunlọ́gọ̀ èrò tí wọ́n wá ṣùgbà òun lọ́jọ́ náà. Ó ní pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn èèyàn kan láti dí ètò ìkéde náà lọ́wọ́ nípa bí wọ́n ṣe ká àwọn onímọ́tò àti àwọn ọlọ́kadà lọ́wọ́ kọ́ láti ṣiṣẹ́, síbẹ̀ ó ní èyí kò dí àwọn èèyàn lọ́wọ́ láti wáá fi àtìlẹ́yìn wọn hàn sí òun. Lẹ́yìn èyí ló ṣèlérí ètò ìṣèjọba rere fún àwọn aráàlú tó bá fi lè rọ́wọ́ mú nínú ètò ìdìbò náà. Ó ní ọ̀pọ̀ iléeṣẹ́ lòun yóò dá sílẹ̀ tí òun yóò sì tún ṣe bẹbẹ láwọn ẹ̀ka bíi ètò ẹ̀kọ́, ìlera, ètò ọ̀gbìn àti ríró àwọn èèyàn lágbára. Ó bu ẹnu àtẹ́ lu bí àwọn àgbààgbà ẹgbẹ́ ṣe dẹ́yẹ sí òun lọ́jọ́ náà tó sì júwe rẹ̀ bíi ìwà tí kò tọ́ láti ọ̀dọ̀ àwọn tó yẹ kí wọ́n mú gbogbo ọmọ ẹgbẹ́ bákan náà. Ó ní òun ní ìgbàgbọ́ nínú ètò ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ ni òun gbóríyìn fún un pẹ̀lú gbogbo iṣẹ́ ìdàgbàsókè tó ń ṣe ní Nàìjíríà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.